Mo kí yín onílé lóko, ìyá mi, bàbá mi, pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa ò ní fọ́. Ẹ máa rí nírò ń gbé sọnù bí ò ṣe bí ọmọ gbogbo ọmọ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ ṣọ́ọ̀mù tún ti rọba mìíràn lóye gẹ̀ǹgẹ̀ǹ? Ó yà yín lẹ́nu. Ṣọ́ọ̀mù ti rọba lóye, wọ́n ti rọba ilé lóye náà fún odidi oṣù 6 fún public assault. Ìjọba Ogun State, ìyẹn Àrẹ̀mọ Dàpọ̀ Abíọ́dún, ṣọ́ọ̀mù ti wọ́n ti suspend, wọ́n rọ ọba orílẹ̀ of orílẹ̀ Ifọ̀, wọ́n ti rọ̀ ọ́ lóyè o fún oṣù 6. Normal normal, tá a bá fẹ́ sòótọ́, ó jẹ́ kó gbadé lórí ẹ̀ ni, kò nídìí kó gbadé ní orí ẹ̀ ni, nítorí èèyàn gbọ́dọ̀ máa ṣe bí ẹranko báyìí kó bá expect pé kó máa rọ̀ òun lóyè. Bẹ́ẹ̀ ni o, ṣe rí gbogbo ìgbìyànjú láti rí i pé a dẹ́kun ìwà ìbàjẹ́ nípínlẹ̀ Ògùn State, ìyẹn látọwọ́ Dàpọ̀ Abíọ́dún, ó ti wá fakọyọ, ó ti ṣe bábánbá rí bẹ́ẹ̀, ó ti rọ ọba Abdulsemiu Adéwálé Ògúnjọbí, ìyẹn tí orílẹ̀ of Ifọ̀, ó ti rọlé fún 6 months látàrí ìwà jàǹdùkú tí ọba ń hù lórí oyè. Látàrí ìwà jàǹdùkú tí ọba hù lórí oyè, ṣó yẹ kọ́rọ̀ lóye àbí kọ́ lè dànù? Ṣọba náà nìyẹn. Ẹ wo ṣọba náà nìyẹn, ọ̀ ọba jàǹdùkú. Bẹ́ẹ̀ ni o. Ṣẹ́rí, the decision was made following an invitation extended to the Kabiyesi and his victim by the Honourable Commissioner, Ministry of Local Government. Lẹ́yìn tí wọ́n ti pè Prince Dàpọ̀ Abíọ́dún sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí ìgbésẹ̀ òṣì tí kábíyèsí yìí wù sí baálẹ̀ ìlú kan tó wá di tó lọ káàkiri bẹ́ẹ̀ yẹn tó ń lọ. Fún díẹ̀ yìí, kábíyèsí yìí wọ́n ti rọ̀ lóyè ni o. Wọ́n padà gbé kábíyèsí lórí oyè, wọ́n rọ̀ ọ́ ní oyè dànù pé ó wọ́ ti ọba ilẹ̀ Yorùbá. Normal normal náà, ṣe wọ́ ti ọba ilẹ̀ Yorùbá ni? Kò wọ́ ti ọba ilẹ̀ Yorùbá, torí ìran ọba ilẹ̀ Yorùbá kan ò ní máa ṣe bí ẹranko bẹ́lẹ̀ ṣe ṣe. Bẹ́ẹ̀ ni, ọba ilẹ̀ Yorùbá ò ń ṣe bí ẹranko. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Ara ń ta fi ń pariwo nìyẹn pé ẹja gbọ́ òmìnira wa. Ara ń ta fi ń pariwo nìyẹn pé ẹja bọ́, torí ká má bàa máa kó àwọn ẹranko mọ́ ọba. Ìyẹn ní kọ́kọ́ o. Mo ní gbé yín débẹ̀ ni, in case ẹ lè má mọ full details ẹ̀ tán, màá gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni o, kábíyèsí tẹ́ kò dùn bẹ̀ rárá rárá rárá. Ìyẹn ọba Abdulsemiu Ògúnjọbí, wọ́n tẹ́ wọn ò dùn bẹ́ẹ̀ pẹ̀lú ìwà burúkú tó wù yìí. Ṣe rí bí ọ̀rọ̀ náà ṣe lọ́ọ̀rẹ́ láti bẹ̀rẹ̀? Olóyè ìyẹn baálẹ̀ Chief Abraham Arẹ́ọlá yìí tó jẹ́ pé wọ́n ṣe báṣabàṣa ní orílẹ̀ Ifọ̀ ní Ògùn State, tí kábíyèsí Sẹ̀mí Ògúnjọbí tí ó yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni, ó yẹ̀yẹ́ tó ti ń jẹ́ kó yẹ pé òun máa pa, kò dẹ̀ sí ohun tí yóò ṣe. Ṣẹ́rí gbogbo eléyìí dẹ́kẹ̀rẹ́ kò jẹ́ kó máa lọ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ìgbà tọ́rọ̀ máa dójú ẹ̀ tí wọ́n interview kábíyèsí, níṣẹ́ ni kábíyèsí kó irọ́ bolẹ̀ ní o. Orí adé parọ́, kábíyèsí nírọ́, ó ní òun kọ́, ó ní òun kọ́ ni wọ́n rí o, ó lóun kọ́ ni wọ́n rí i pé ẹni yẹn ò ṣòun. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ gómìnà Dàpọ̀ tó dá a mọ̀ dáadáa, wọ́n clip ojú ẹ̀ ni pé ìwọ ní sẹ́ẹ̀. Ibi tó ti tú àṣírí ẹ̀ nìyẹn, táṣírí ẹ̀ ti tú ni o, pé ìwọ ni. Pẹ̀lú gbogbo bí olóyè yẹn ṣe ń pariwo nílẹ̀ Yorùbá tó sọ pé ara mi ò yá, síbẹ̀ kábíyèsí ní màálù ẹ̀ máa pa ẹ̀, máa sin ẹ́, kò dẹ̀ sí nǹkan tí anybody máa ṣe. Baálẹ̀ yìí sì ń jẹ́ kó yé wọn pé òun ò ṣe kábíyèsí, ó lóun ò ṣe kábíyèsí, ó ní mi ò fẹ́ kàn ní interest nínú oyè jíjẹ.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kábíyèsí ṣe kí ni, ó yẹ̀yẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti padà rọ kábíyèsí ní oyè. Ara tá à ń sọ nìyẹn. Àníṣe rí gbogbo ẹ̀yin wèrè wèrè ẹ jẹ́ kẹ́ wà nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ṣe bọ́ ṣe mọ́ yọ yín dànù nìyẹn, bọ́ ṣe mọ́ yọ yín nìyẹn o, nítorí wípé ẹ ò jẹ́ kẹ́ wà láàrin ènìyàn, ẹ ò wà tẹ́ tó wà láàrin èèyàn. Ẹ já kàtẹ́jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ibẹ̀ nìkan ní àṣẹrí arákùnrin tí ẹ pè lọ́ba yìí, wọ́n ní former police officer ni o, pé bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Yorùbá tó dẹ̀ sọ pé ìwà ò ní fi oníwà sílẹ̀. Ibẹ̀ nìkan ti ní ibi tẹ́ máa ti mọ̀ pé agbára ń gùn jù nìyẹn. Ẹ gbé kábíyèsí náà, ẹ mú ẹ tì í mọ́lé. Ó kàn wọ́n ní ẹ tì í mọ́lé. Wọ́n ní ṣe rí ìyà kékeré tẹ́ ẹ̀kọ́ fi ń jẹ́ yìí kò lè da, ẹ gbé kẹ́ fìyà jẹ dáadáa tàbí kó forí polẹ̀. Ṣe rí gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ó ti wá fọ́ká nígbà tọ́rọ̀ owó ti wọ̀, tó ti jẹ́ pé ojú ìṣáájú náà ti wọ̀ wọ́. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ wo Olú Ìwó of Ìwó, ṣe pé ìyẹn ń yẹ̀yẹ́ orí adé ni. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ wo Tìmí Ẹdẹ tó mú dọ̀bálẹ̀, pàlàpàlà, Tìmí Ẹdẹ tó mú ìdọ̀bálẹ̀ fún Emir Ìlọrin. Ẹ̀yin náà ẹ wo Ọọ̀ni Ifẹ̀, àìkú bàbá yèyé tó jẹ́ pé ẹni pati ni bàbá lọ. Gbogbo eléyìí ó kó ìtìjú bá ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà wo tó pe rẹ̀ ní ọba, ọba ilẹ̀ Yorùbá tó dẹ̀ ń ṣe bíi àwọn ọmọ orílẹ̀ Ìgànmú, tó jẹ́ pé bó ṣe ń gbé àgbàlagbà ṣe pé tó ń jẹ́wọ́ fún pé òun máa pa á. Ọpẹ́lọpẹ́ dẹ Prince Dàpọ̀ Abíọ́dún tó tètè dá sí, nítorí bẹ́ẹ̀ ó ṣeéṣe kí kábíyèsí ti padà pa tí pínkì òdẹ̀ ní sọ́dún. Bẹ́ẹ̀ ni tí pínkì kò ní dún. Ẹ wo, ẹ jẹ́ á dìde fún òmìnira wa. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wá pé gbogbo àwọn olórí yìí tó jẹ́ àwọn kábíyèsí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe bíi nuisance ni o. Bẹ́ẹ̀ ni tó lè yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn bóyá ìwà gànràngànràn tó máa ń gbé wọn kábíyèsí ò ti fi wọ́lẹ̀ ni. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa bó o kó lọ fà, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún ló sì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láwọn ní dé, ó máa láwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.